Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbogbo ẹni tó bá jẹ́ àgbàlagbà láyé, ọjọ́ orí kọ́ lèèyàn fi ń dàgbà o. Tó o bá fẹ́ fi ẹsẹ̀ ẹlẹ̀ kó fẹnu kọ àṣírí bí wọ́n ṣe máa ń dá sí ìjà láàrin èèyàn méjì, àṣírí bí àwọn tó bá ń ṣe lákàyè nínú ayé, tí wọ́n bá ti ga tàbí tí wọ́n fẹ́ ga, tí wọn ò dẹ̀ fẹ́ jábọ́ láéláé, àṣírí bí wọ́n ṣe máa ń dá sí àárín èèyàn méjì tó bá ń ṣe fanfà gbọ́n mi sí omi ò tó, àṣírí gbogbo ẹni tó bá ń wá peace níbi tí aáwọ̀ bá ti ń ṣẹlẹ̀, níbikíbi tí ìjà bá ti ń ṣẹlẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá ń pèpè sí àlàáfíà. Abájọ ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí máìkì, abájọ tí ẹgbẹ́nu sí máìkì fi ń gòkè. Kò sẹ́ni tó mọ̀ o, kò sí ẹni tó mọ̀. Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń pa òwe kan wípé ọbẹ̀ ò kí ń mì ní ikùn àgbà. Gbogbo ẹnikẹ́ni tó bá ní làákàyè, tó bá bá yín dá sí ẹjọ́, ẹ mọ̀ wípé ẹni tó dá sí ẹjọ́ yín yìí, ó ní làákàyè, ọpọlọ wà lórí ẹ̀. Èèyàn méjì ń jà àbí èèyàn méjì ń fa fanfà, gbogbo ẹni tó bá ní làákàyè, tó bá gbẹnu sí máìkì ní ọ̀dọ̀ ẹ̀, àwọn nǹkan kan máa wà tó máa gbọ́ tí wàá gbé sí inú ẹ̀ tí ò ní sọ síta, because they are not meant to be exposed. Nígbà tí ọ̀rọ̀ bá ń gbóná, tó bá ń yọ eruku, ó ní bí àwọn àgbàlagbà ṣe máa ń dá ẹjọ́ yẹn. Tí èèyàn méjì bá ń jà, wọ́n á pẹ̀tù sọ́tún, wọ́n á pẹ̀tù sósì, wọ́n á ṣe làákàyè láàrin yẹn. Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ yẹn lọ́wọ́, tí wọ́n ń pa ẹ̀tù yẹn lọ́wọ́, ìwọ tó bá wà ń bẹ̀, wàá mọ̀ wípé wọ́n mọ̀ pé ẹni yìí ló jàre, wọ́n mọ̀ wípé ẹni yìí ló jẹ̀bi, ṣùgbọ́n wọn ò ní là mọ́lẹ̀. Ẹlẹ́bi gan máa mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé òun lòún jẹ̀bi. Aláre máa mọ̀ wípé àwọn èèyàn mọ̀ pé òun lòún jàre, òun gan mọ̀. Especially nígbà tí àwọn agbọ̀ràn ọdún máa fẹ́ gba case kan, tí wọ́n fẹ́ mú case yẹn láti lò for their own selfish interest. Maybe wọ́n fẹ́ ti ẹnìkan sẹ́nìkan nítorí ẹnìkan ò dáa, àbí maybe pé wọn ò nífẹ̀ẹ́ ẹnìkan, ṣùgbọ́n ó ti wá kọsẹ̀. Kọ́lọ́ má jẹ́ kí gbogbo wa ṣubú. Tàbá ń ṣàdúrà ní ṣubú fọ̀tàyọ̀, ọlọ́mọdé ṣubú fọ̀rẹ́ yọ̀ náà, because you never can tell ta lọ̀tá, ta lọ̀rẹ́. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bá wáyé, táwọn tó bá jẹ́ àgbàlagbà tí wọ́n ní làákàyè, it's not about age. Orí àgbàlagbà lójú ọ̀nà, ó fọ̀rọ̀ lọ, ó mọ̀ bí ó sínwín dàgbà ni, ṣé mọ̀ bí ó forí gbálẹ̀ ní kékeré. Gbogbo ẹni tó bá ní làákàyè tó dẹ̀ ń pèpè fún àlàáfíà, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń sọ. Gbogbo ọ̀rọ̀ ló ní èsì, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ pátápátá kọ́ lèèyàn máa ń fi èsì sí. Wọ́n á ro àwọn ẹjọ́ kan fún ẹ, wàá gbé sí inú báyìí ni. Tásìkò òun ò bá tì tó, èèyàn ò kí ń pè. Tásìkò ọ̀rọ̀ yẹn ò bá tì tó, o ò gbọ́dọ̀ sọ jáde, torí tó o bá sọ jáde, torí pé o fẹ́ dá ń bí dá lọ́hùn, wàá padà end up láti má dá níbi kankan. Olórúkọ làbùkù máa ń wá káàkiri lórí ọ̀rọ̀ tó ń jà lórí ayélujára. Ẹgbẹ́nu sí máìkì, àwọn tí wọ́n lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ Oríyọmí Hamzat. Mo post lórí péjì mi pé Ọ̀rọ̀ àwọn méjèèjì tí wọ́n ń fà yìí, mo ní there are more to it. Mo wà ní comment section, mo ń ka comment. Many people are saying, "Madam, I like you pass this one. Nǹkan tẹ́ ẹ kọ yìí, there are more to it. I like." If you don't ó like mi, kí nìyẹn mú jáde fún mi jàre? Báwo ló ṣe ń ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ tèmi pẹ̀ẹ́dẹ́? Mo tọwọ́ bàpò, mo ní mo fẹ́ mú ẹ̀ẹ́dẹ́ jáde, bóyá 500 ni àbí 500, o mọ̀. O ti sáré ń bẹ́, o ti sáré ń judge. This is Nigerians. Ẹ máa gbé ẹrù ẹlẹ́rù kalẹ̀ sórí yín báyìí tí yín ẹ̀ ní rántí mo dání. You don't even know what I want to say. Iye ah, ẹ madamu kíní kan ẹ, there is no more to it. Bọ̀bọ̀ yẹn aláìmoore ni, ó máa jẹ̀yà kú ni. Ìwọ mẹni tó jẹ́ aláìmoore. Adájọ́ aké, adájọ́ yẹgi, adájọ́ ọ̀nà, ìwọ mẹni tó jẹ́ aláìmoore. Ah, ẹnìyẹn ìkà ni, ó fìyà jẹ ni, ó fi gbá ni. Ìwọ mẹni tó fìyà jẹ ni. Oore lórí máa ń wọ́tọ̀. Ẹni tó ṣoore ṣoore tó ṣoore kó tó ṣoore, ó ní level tó wà. Nígbà tó ṣoore tán, ó tún ní level tó dé. Ó tún ní level tó dé. Things work for each, things work. Mi mo mi gbóyìnbó. Nǹkan máa ń ṣiṣẹ́, spirit ó máa ń ṣiṣẹ́ wọnú ara wọn ni. Ọmọ ọ̀dọ̀ míì tó bá gbà sínú ilé ẹ̀, tó bá ṣe mistake lé jáde, tiẹ̀ bá ẹ. Ọmọ ọṣẹ́ mi á dásẹ̀ wọnú ilé iṣẹ́ ẹ̀ báyìí. Ọmọ ìyá mi, you don make am. Bóyá petrol òun gbé bọ̀ láti ibì kan tí wọ́n dẹ̀ jẹ́ ìṣáná, àbí wọ́n jẹ́ petrol, òun jẹ́ ìṣáná, tó bá ti dásẹ̀ wọnú ilé ẹ̀, ìyàwó mi lèèyàn máa fẹ́. Gbogbo ohun tó ti ń lé, tó ti ń lé fún donkey years, tó bá ti fẹ́ ìyàwó yẹn báyìí, ọ̀nà sí ọ̀nà là fún ẹni yẹn. Wọ́n lè má mọ̀ ẹ́ níbì kankan. Wàá bóbìnrin mi sùn báyìí, tó o bá débi iṣẹ́, wàá rò bóyá o ṣẹ́ṣu ọjà ni. Ṣùgbọ́n tó bá lákìyèsí àbí tó bá take it for granted. Yes, sometimes we take things for granted, even lára ọmọ tó bí, even lára ìyàwó sọ́kọ. Ọkùnrin mi ń ṣe dáadáa ní ayé lénìí tó ń make ẹ̀, tó bá ní ha, ó ń make ẹ̀ gidi. Wọ́n fẹ́ ṣe contract, òun náà máa gbé fún. Wọ́n fẹ́ ṣe gbá, òun náà máa gbé fún. Ṣùgbọ́n kò ní ìfúnra wípé ìyàwó tó ń gbé sílé, ó ní epo tó ń pọ́n sínú àtùpà tó fi ń jò. Kò ń ṣoògùn, kò jẹ́ pé ìyàwó yẹn lẹ́gbẹ́ àbó ní nǹkan kan, kò kí ń ṣe anything. Even the ìyàwó might not detect herself. Ọkùnrin yà wá take it for granted. Tó bá ṣe ń gba lójú ló máa gba létí. Bó ṣe ń gbé girlfriend wá ka mọ́lé ló máa gbé girlfriend kọjá wájú ṣọ́ọ̀bù ẹ̀. Sometimes you don't even know the value of what you have until you lose it. Mo ṣe show kan tí mo ní àwọn kan àti pé ológo gbàràdá ni wọ́n. Ológo gbàràdá wà tí ogun ń jà. Tó bá ti ṣàánú fún wọn, o kàgbákò tiẹ̀ nìyẹn. Àwọn kan wà, ògo tí wọ́n tó máa wọlé ẹ̀, tó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́, àbí wọ́n parapọ̀ pẹ̀lú ẹ̀ ní anywhere, wàá rò bóyá o ṣẹ́ṣọ ni. Tó bá ń wẹ ọṣẹ kan nígbà yẹn, wàá rò bọ́ṣẹ yẹn ló ń ṣiṣẹ́. Ọṣẹ yẹn kọ́. Ògo pàdé ògo. Tógo bá jàmù ògo, ògo kan máa ń tẹríba fún ògo. Inú ọmọ téèyàn bí ó wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn àgbàlagbà tó máa ní làákàyè, tó mọ bó ṣe ń lọ, tí wọ́n ní ojú inú tí ejò máa ń lò, tí kinní kan bá ṣẹlẹ̀, Ìdá láàrin ológo méjì tàbí neutral people tí wọ́n tiẹ̀ ṣe nǹkan fúnra wọn, tó bá fẹ́ parí ìjà, gbogbo ẹjọ́ tí wọ́n bá rò fún ẹ kọ́ ló máa fi dá ẹjọ́ níta gbangba. Ẹ máa ṣọ́ ẹnu yín. Bàbá mi, Ọlọ́run bá ń fọ̀run kẹ́, a ní ayé là gbé àbẹ̀ní, má jẹ́ kí ẹnu rẹ́ bọ́ ẹ lẹ́yìn ẹsẹ̀, torí pé àpáta lẹ́nu. Ẹjọ́ lẹ́lòmíì dá tó kàgbákò. Ẹ lọ sílé ọkọ àtìyàwó tí wọ́n ń jà, ọkọ rojọ́, ìyàwó rojọ́. Bàbá Sílífà, kíní kan tẹ̀ ń jẹ yẹn? No, you don't do that. Àyà Sílífà, ṣé báyìí láyé ẹ ní ayé ẹ wá ta kíní kan? You don't say that, because you never can tell bóyá ìjà yẹn máa padà parí láàrin ara wọn. Wáì tó pẹ̀tù sí bàbá Sílífà nínú? Bàbá Sílífà inú sùúrù. Àwọn obìnrin ẹ bí ẹ máa ń ṣe nìyẹn. Obìnrin tó bá wẹ̀, wọn kì í bomi sórí. Sometimes wàá parọ́ mọ́ra ẹ láti parí ìjà. Tíyàn méjì bá ń jà, wọ́n ní alájà ló máa ń gbé èkó mú. Kì í ṣe gbogbo ẹni tó là ní bíríkì lórí ló gbé èkó mú. Níbi tí ọkọ àtìyàwó bá ń jà, tó bá débẹ̀, tọkọ ń bínú, bàbá Sílífà, ẹ ní sùúrù. Àwọn obìnrin, ìwà kan náà ló wà nínú wọn o. Ìyàwó mi pàápàá tí ẹ̀gbọ́n fẹ́ worst délé yìí lọ. Ìyàwó lèmi ṣẹ́ni tí mo gbé sílẹ̀ yẹn, mo manage ẹ̀ ni, ó burú ju àwọn ìyá wa ni wọ́n. Kúrò ń bẹ̀, lọ bá ìyàwó. Ìyàwó mi, ìyá Sílífà, ṣe ń tọ́rẹ́ mi ṣe yẹn, má bínú, ẹ máa manage ara wa ni. Tó bá dẹ̀ lọ, kò sẹ́ni tó máa fẹ́ o. Ọ̀rẹ́ mi tó fẹ́ nìkan ló lè ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ jáde kí ni. Kò sẹ́ni tó máa fẹ́ ẹ. Gbogbo eyín yẹn báyìí, eyín yẹn ẹ báyìí, ilé wa ló máa gbó sí. Wàá darúgbà máa lù ẹ́, wàá gbó títí tí tó yẹ pé wàá gbó tán, wàá gbó sílé wa ni. Sọ fún mi, àtọkọ àtìyàwó, èwo ló máa ṣépè fún ẹ níbẹ̀? Nígbà tí wọ́n bá rọ̀, tí wọ́n ṣẹ́tù tán, wàá wá pe ọkọ láàyè ọ̀tọ̀, wàá sọ fún pé n tó o ṣe fún ìyàwó ẹ̀ yóò dáa, àìṣerú ẹ̀. Mi ò kí ń ṣe bẹ́ẹ̀. Kí ló tẹ̀ ń flag show yìí? Ẹ ti ń bínú, ẹ má bínú, ẹ má bínú o. Tẹ́ ẹ bá fẹ́ kí n sọ, máa ra pa kámẹ́rà báyìí. Mo ti wà too busy nísìn ju ìgbà kan lọ. I'm busy, busy for good ni. Mo dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba tó láyé tó lọ́run. Bẹ́ẹ̀ ni, I am busy for good now. Tẹ́ bá fẹ́ kí n sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní flag, máa finish ni máa tẹ̀. Ló bá finish, ló bá parí ni mo bá lọ ṣiṣẹ́ tèmi àbí kí n lọ sùn. A ní ká ṣíra wa ní làákàyè. Bó ṣe ń lọ ni, ó lè ṣẹlẹ̀ sí ẹ, ó lè ṣẹlẹ̀ sí mi. Wọ́n lè pè é kó wá parí ìjà kan. Ya ọpọlọ tí Alhaji Oríyọmí Hamzat ti lò, ya ọpọlọ yẹn. Gbogbo ọ̀rọ̀ tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ. Wàá pe ọkùnrin yẹn lẹ́yìn ni, ẹ má bínú bàbá Sílífà, ẹ má bínú ọ̀rẹ́ mi, ṣùgbọ́n ibi báyìí, ibi báyìí, ibi báyìí, ibi báyìí, ìwọ náà ò ti ṣe dáadáa. Tó ṣe yẹn kù díẹ̀ káàtó, yóò ń ṣerú ẹ̀. Ah, tó bá délé, kò bẹ̀ ìyàwó ẹ o. Mi fẹ́ máa sọ lójú ẹ̀ tí mo pọ́ mi ẹnìkan ni. Wà tún wá ránṣẹ́ sí ìyá Sílífà, tàbí tí ìyá Sílífà bá sìn ẹ lọ síta. Ẹ ṣe sà, ẹ ṣe ṣáà wá bí jàre. Mi fẹ́ máa sọ̀rọ̀ lójú ọ̀rẹ́ mi ni o, mi fẹ́ máa sọ̀rọ̀ lójú ẹ̀ ni o. Àwọn nǹkan báyìí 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 tó ṣe, àwọn nǹkan yẹn ò dáa o. Obìnrin alálùbáríkà kì í ṣe bẹ́ẹ̀. Tó bá délé, kúnlẹ̀, kò bẹ ọkọ ẹ̀, ẹ jẹ́ kó parí síbẹ̀, èyànjú ẹ̀ síbẹ̀. So all you expect ní kálájọ Yomi Hamzat kó máa bẹ́ sókè. Ó yá, ìwọ gbẹ́nu sí mic, ó yá, ó ṣe. Ẹ má bínú, ó ṣáà máa ń pè mí nígbà tí bá ń ṣe show ni. Hello, Huh? Àní mo fẹ́ fi surprise fún ni. Ìwọ náà ó kò jẹ́ nǹkan padà. Ẹ jọ̀ọ́, fún mi ní ìṣẹ́jú kan lórí Ọlọ́run. I'm trying a surprise for someone and ẹ má bínú torí Ọlọ́run o, ẹni tó bá lè dúró o. Ẹ jọ̀ọ́, má bínú torí Ọlọ́run. So all you expect ni pé Alájọ Oríyọmí Hamzat kó bẹ̀rẹ̀ sí ní fò. Oríyọmí Hamzat ó gbọ́ many things and he acts like a matured man. Abájọ àwọn tó máa ń gbẹnu sí mic, ó yẹ ẹgbẹ́nu sí mic, ẹgbẹ́nu sí mic. Àṣé gbogbo àwọn tó máa ń gbẹnu sí mic tárájì ṣe ń ṣe, everything then settle, àṣé ó ṣe làákàyè. You think gbogbo àwọn tó wá gbẹnu sí mic yẹn, gbogbo àwọn tó wá sọ́dọ̀ Oríyọmí Hamzat, I am not supporting him. I've never spoken with him before and I don't mean mi mo bí fẹ́ sọ, mi fẹ́ sọ̀rọ̀ tó pé máa wà rude, mi fẹ́ sọ̀rọ̀ bí ẹni pé èèyàn ń gbìyàn mọ́ra, but lórí íńtánẹ́ẹ̀tì mo rí bí àwọn èèyàn ṣe ń bú Alhaji Oríyọmí lórí ọ̀rọ̀ tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá ní bẹ̀rù kankan, ẹ bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá tún wá fẹ́ bẹ̀rù Ọlọ́run rárá, ẹ bẹ̀rù ẹlẹ́dàá yín, kẹ́ ẹ ṣe làákàyè. Kí ló fà yìí? So you expect me láti máa pariwo, láti máa sọ gbogbo tó rí now? Ní ìgbà tí kinní kan ṣẹlẹ̀ sí mi lórí íńtánẹ́ẹ̀tì, tí mo pariwo síta, tí mo voice out, tí mo ń sọ̀rọ̀ pé ah, kí bẹ́ẹ̀ kọ́ sọ ọ́ à. Nígbà tí àáfàá kan, adúrúnmádé àáfàá tó ń dúnrún mọ́ mi nígbà yẹn, àtìgbà tí oníjàbù àgbákò kan tó parọ́ mọ́ mi lórí íńtánẹ́ẹ̀tì, ṣe rántí kó tiẹ̀ tó tiẹ̀ tó bá ṣe wípé àwọn àáfàá tán ní làákàyè wẹ́ẹ́. Mo dúpẹ́ ọlọ́wọ́ Elédùmarè o. I never regret I left that religion. Trust me, I never regret pé mo fi ẹ̀sìn yẹn sílẹ̀, because for me to voice out, for me to speak out, for me to speak up, téèyàn méjì bá jà, téèyàn méjì bá ń jà, èèyàn tó bá pariwo síta, ẹni yẹn fẹ́ kí ni? Kí lẹ́rù bẹ́ẹ̀ nìyẹn fẹ́? Èèyàn méjì ń jà, ẹnìkan wọ́n voice out, ó ń pariwo. Gbogbo tí ẹnìyẹn expect ni pé àwọn tó bá jẹ́ onílàákàyè ní àdúgbò yẹn, ní around yẹn, ní vicinity yẹn, kí wọ́n ṣe àtúnṣe ọ̀rọ̀ tó ń dùn yẹn, kí wọ́n pè òun ṣàkíyèsí pé alágbájá wá, kí ló ṣẹlẹ̀? That is what I expected then. Come to my comment section. Ọwọ́ náà ni ọbú ṣìlámù, ọbú ṣìlámù, ọwọ́ náà ni ọbú ṣìlámù. I'm like, these people are arrogant, man. Kí ló ń ṣàwọn eléyìí? You will see 2,000 comments, 3,000. Ọbú ṣìlámù, ọwọ́ náà ni obìnrin yóò ṣì bẹ̀rẹ̀. I'm like, these people are crazy. Is that what you expect of Alhaji Oriyomi Hamzat? Kó bẹ̀ sọ pé ẹ kìnìkan ó bú kìnìkan, ẹ expect pé àwọn nǹkan tó gbọ́ kó sọ síta. Is that what you expected of him? Kí ló dé kí n ṣe làákàyè? Kí ló dé kí n ṣe làákàyè? Then Another one. Ah. Hello. Hello. Another one. Nígbà tí Àmírà parọ́ mọ́ mi, mo gbọ́rọ̀ kan lẹ́nu ló kọ woman yìí, woman tó máa ń ṣe sàgálà, ambassador Àjọkẹ́, Àjọkẹ́ kínní kan lórúkọ woman yẹn tó máa ń lò jáàbù bá tó lóun ò lò jáàbù mọ́ ńgbà kan. I heard something on her show. Mo wá mú kinní yẹn dání, mo lóbìnrin. Yeah, hello. Wo yìí tó bá dà ṣe bó, wo yìí tó bá dà ṣe bó wà lọ́wọ́ ẹ̀rá náà. Mo busy. Má sọ fún mi ìràyè tó bá ti jẹ́. Ambassador Àjọkẹ́, Àjọkẹ́ sọ ẹni tó bá mọ orúkọ woman yẹn, Àjọkẹ́ kínní kan ló ń jẹ́. Torí èmi tó bá bó ṣe ń wò mí, èmi máa wo show o, máa wà ìmọye show bẹ́ẹ̀ tí máa ń wo show lọ́wọ́ bá mi ṣe máa ranjú bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀ ni. Máa focus, máa concentrate, máa mú ọ̀rọ̀ nínú tẹ́nìyẹn ń sọ. Ó lè sọ ọ̀rẹ́ ẹyọ kan báyìí, mo lè ọ̀rẹ́ ẹyọ kan tó bá sọ, mo lè ṣí sí ọ̀nà 50 tí màá máa nà ń bẹ̀, màá máa nà ń bẹ̀, màá máa nà ń bẹ̀. When that girl said, ó gbé mi lọ Libya, ó lọ fi mí ṣaṣẹ́wó, wẹ́rẹ́ wúyì, ó gbé mi lọ Libya, ó lọ fi mí ṣaṣẹ́wó. I'm like, what? Time mo fi ń sọ̀rọ̀ síta yẹn, I expected some reasonable people tí mo believe pé bí àwọn ilé máa lọ́pọlọ. Many of them knows me very well. They can't pretend. They dare not pretend pé àwọn ò mọ̀ mí. They knows me very well. Ambassador Àjọkẹ́ yẹn nìkan ló sọ̀rọ̀ kan níjọ́ náà. Mo ṣó yẹn send ẹ̀ sí mi ni, tó ní ọmọbìnrin yìí sì ń bọ́ta, ó sì ń sọ̀rọ̀ lójoojúmọ́. But did anybody, èmi ń bèrè ní o, ọ̀kọ́ ló sọ yẹn pé did any one of them ṣe àtúnṣe? Wọn ò ṣe àtúnṣe, wọn ò ṣe àtúnṣe. Ó tiẹ̀ wá di pé, ah, ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ẹjá àpè, ẹjá àpè náà, ẹjá gbọ́ tẹnu ẹ̀. Instead, they will come to my page, child trafficker and Mewa, even Mewolaka. That is why when you come to me, I am saying this and I will continue saying it. When you come with me with hijab, trust me, immediately I sight you, 90% of trust. N tó bá fẹ́ sọ, kó tó sọ mi mọ́ tó fẹ́ sọ o, but 90% of trust akọ́kọ́ kúrò lára mi sí ẹ ná. Wọ́n dé, wọ́n dé o, wọ́n dé o, wọ́n dé. That is who I am. Ẹni tẹ́mi jẹ́ nìyẹn. Kò sí tó fẹ́ sọ, kódà kò ní ẹ nígbà òjò ń rọ̀ níta kí n máa gbọ́n òjò báyìí. I go be like, ṣé kìí ṣe pé àwọn ọmọ kan ló ń da òkúta sórí pan? You never can tell. Gbogbo ẹni tó bá ń ṣe làákàyè, irú bẹ́ẹ̀ ni ṣe lọ sáàrin ọjà tó ń sọ̀rọ̀ pé kíní kan kíní kan tó ṣe lọ sáàrin ọjà yẹn, many people tó bá ní làákàyè bí Alhaji Oríyọmí Hamzat, n tó máa sọ náà nìyẹn wípé, ah, tápẹ́ bá dẹ̀ ti mọ̀ ni kó tó gbé kámẹ́rà sí lójú. His body expression, Alhaji body expression, ó ti sọ everything fún gbogbo wa. Body expression Alhaji Oríyọmí, ó ti sọ everything fún gbogbo tó bá ní làákàyè wípé arákùnrin ọ̀tọ̀tún, I don't want to mention names, mi fẹ́ bá yín dá sí nǹkan tó ń lọ. Ẹni tó bá mọ̀ nǹkan tí mò ń sọ, tó bá mọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa yé wípé ẹni tó ń rí láàrin ọjà yìí, ó ti sọ many things fún Alhaji Oríyọmí Hamzat. You know Oríyọmí Hamzat can make money from it. Ṣe mọ̀? No, ṣe mọ̀ pé Oríyọmí lè make owó láti kíní yẹn, láti gbé case yẹn? Ẹ mọ̀, ó lè make good money. Irú bọ́n ṣe sọ pé ó wà ní kíní kan yẹn ní Bódìjà, Wọ́n á kàn gbé mọ́tò ni. Àárín ọjà mẹ́ta tó máa ní ẹgbẹ́nu sí mic, kí ló ṣẹlẹ̀? A wá bẹ̀rẹ̀ fọ́tàfọ́tà fọ́tàfọ́tà, because nígbà yẹn, ẹni tó wà ní Bódìjà tó fi lélẹ̀ tó sá lọ sí Bódìjà yẹn, kíní kan ń jo ní ara, kíní kan ń jo lára. Ó ní láti voice out, ó ní láti sọ̀rọ̀ síta, ó ní láti bá àwọn kan sọ pé kíní kan ló ń ṣe mí. Ó ti rò pin. Ó ní láti sọ̀rọ̀ fẹ́nìkan, ó ní láti jẹ́ kí ayé mọ̀, ó ní láti speak out, ó ní láti gbogbo tó wà nínú ẹ̀ tó máa yẹ kí inú máa rú tí rẹ̀ máa fi wú, ó fẹ́ sọ síta. Aláàjì lè gbẹ, ó lè ní kó gbẹnu sí mic láàrin ọjà, á lè gbẹnu sí mic. Owó dé. Ẹni tẹ́ ń wò yẹn, ológo ni. Ẹ bá ẹ̀ka tanra wa, no matter bí wọ́n ṣe lè máa fi tínú ẹ̀ tó, ológo ni. Ògo tógo bá wọnú ògo, ògo máa gbógo mi. Ẹni tó ní ògo ni. Ẹni tó dẹ̀ ṣoore fún náà, mánéjà tó mismanage ni. Ológo lòun náà, ògo ran ògo lọ́wọ́, ó ṣoore ni. Mánéjà ẹ̀ mismanage business ni, ó mismanage ni. Kò sẹ́ni tí ò lè mismanage, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sọ, kò sẹ́ni tí ò lè ṣìwàwù. Ó mismanage ni. Alhaji Oriyomi Hamzat can get more money from it. Tó bá ti sọ̀rọ̀ tán nínú ọjà, wọ́n wá gbé wá sí Àgídìgbò, ó yá, gbẹ́nu sí mic, a máa wá tu, a máa wá tu. Ṣùgbọ́n tó pé Oríyọmí mọ yìí gíga, òun náà ti wà lókè, kò fẹ́ jábọ́. Torí ẹlòmíì wà lókè, ó fẹ́ rí ẹni tó tún wà nísàlẹ̀ lábẹ́ ẹsẹ̀, ó tún fẹ́ fà jábọ́. Bàbá mi, Ọlọ́run bá ń fọrún kẹ, á ní ayé la gbé. Tó bá rẹ́ni tó ń gòkè lọ, ó ní má gbàdúrà kó jábọ́ o. Ohun tó máa jábọ́, olórí ẹ̀ ló máa jábọ́ lé, á wá pìnrìn tiẹ̀ mọ́lẹ̀ lẹ̀. Ó ní sọ pé òkè ẹ ló sì tún wà, torí pé Oríyọmí mọ̀ yìí gíga, kò fẹ́ kí ẹni tó mismanage kò ṣubú. Sóríyọmí náà níbi tí wọ́n ti ṣe mistake rí. Ìwọ tó ń wò mí, ò níbi tó ti ṣe mistake rí, either in your marriage, either in your business, even either to yourself. Ṣé mi ò níbi tí mo ti mismanage rí? Mi ì rí dey play. Kò sẹ́ni tó gbọ́n tán. Ọ̀rọ̀ tí mo sọ yìí, àwọn onílàákàyè nìkan nìkan máa tẹ̀lé mi ká lọ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi, mo kí yín, mo kí yín, mo kí yín, ẹ ṣeun. Gbogbo ẹni tó bá ní làákàyè nìkan wọn ni mò ń bá sọ̀rọ̀. Alhaji could have bring ẹni tí bí wá sí tómi ìfẹ́ kẹ́yìn blogger drag mi. Tẹ́ bá fẹ́ lo show, ẹ lè lo. Ìfẹ́ kẹ́ drag mi, mi ṣe dárúkọ ẹnì kankan, ṣùgbọ́n ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn èèyàn mọ̀, wọ́n mọ àwọn tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọmọọṣẹ́ àti manager tó mismanage ọmọọṣẹ́. Ẹ má bínú, ẹ má bínú. Manager mismanage, ó dẹ̀ ti bẹ̀bẹ̀, ó ní ẹ má bínú. Ṣe béèyàn ló sọ pé mo gbé òun lọ sí Libya, tí ó tún wá rí àwọn tí wọ́n ń testify, tí wọ́n ń support ẹ̀ wípé mo gbé lọ sí Libya. Mo fọba tó ní mí búra. I will that case, I don't want to go there. I don't want to go there. I just don't want to go there. Ẹni tó manager ti bẹ̀bẹ̀, ó ní ẹ má bínú, ó ní mo regret. Tí èèyàn bá ṣe nǹkan tó bá feel remorseful, tó bá regret nǹkan tó ṣe, ah, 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 èèyàn ni, èèyàn ni. Tó bá dúró lórí pé ok, níbi táwọn ọdẹ dúró yìí, bó ṣe wà yẹn, kó tó kúrò lọ́dọ̀ mi, mo gbé owó kan sínú lẹ́ńjọ́ kan, kíní kan mílíọ̀nù ní Kíní kan mílíọ̀nù tí mo gbé sílé nígbà yẹn, á dẹ̀ ti àwọn ọmọọṣẹ́ àti arrange wọn, even no arrange wọn, kò arrange wọn. Many people will testify against ẹni tẹ́yìn support lẹ́nu wípé ah, owó tí pastor, ẹnu mi àgò, owó tí manager gbé sínú lẹ́njọ́ kìíní àná, bí kíní kan mílíọ̀nù ni wọ́n gbé ní lọ́fíìsà ọba Ìjẹ̀bú. Mo mọ̀ nípa ẹ̀ nígbà tó gbé owó yẹn báyìí, tó wù báyìí, ó lọ́fíìsà ọba Ìjẹ̀bú ni. Ẹ wá di fanfa. Ẹ gbọ́, òun náà ti gbẹnu sí mic nígbà tí kíní kan, àwọn èèyàn dẹ̀ máa jáde, wọn máa jẹ́rìí sí. Even ẹ̀yin online commentators tí ẹ mọ nǹkan kan nípa ẹ̀, ẹ máa bọ́ta, ẹ máa jẹ́rìí sí. Nígbà táwọn ìrà ni mo gbé òun lọ.